Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu fífi àwọn aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèèrè ránṣẹ́. Ẹgbẹ́ kan ni wọ́n ti sọ ọ́ dímọ̀ pé àwọn ti ṣetán àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti díje dupò ààrẹ ní ọdún 2027. Àwọn ikọ̀ agbésùmọ̀mí kan ni wọ́n ti fi ara wọn hàn wípé àwọn làwọn ṣe ìkọlù sí ìpínlẹ̀ Borno, tí àwọn sì jí àwọn èèyàn kan gbé lọ. Ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé, ni ó ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí ẹni ń ṣe Ọbásanjọ́, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ènìyàn méjì ni wọ́n ti jí gbé lójú ọ̀nà Ìgbẹ́tì sí Kìṣí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ obìnrin torílẹ̀-èdè Nàìjíríà, D Tigress, ló ti ṣe àfihàn àwọn agbábọ́ọ̀lù tó fẹ́ ṣe àmúlò. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu fífi àwọn ẹni tí ń ṣe aṣojú láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilẹ̀ òkèèrè ránṣẹ́, gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi òǹtẹ̀ lù àwọn ẹni wọ̀nyí ní ọdún tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ gbogbo àwọn ẹni yìí léde ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa á láṣẹ fún ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè wípé kí wọ́n ṣetán àti máa fi àwọn ẹni yìí ránṣẹ́, gẹ́gẹ́ bí àwọn ìjọba bí ilẹ̀ Amẹ́ríkà ṣe ti ń retí àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ẹni tí ń ṣe aṣojú yìí tí wọ́n lọ bí 62 ni wọn yóò máa fi ránṣẹ́ sí orílẹ̀-èdè onírúurú láti lè máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀. Ẹgbẹ́ kan èyí tí wọ́n jẹ́ ẹgbẹ́ ẹsẹ̀ kùkú ni wọ́n ti pe orúkọ ara wọn ní Working People United, WPO, ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday òní ṣe àfihàn àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá láti díje dupò ààrẹ lẹ́ẹ̀kan sí ní ọdún 2027. Nínú ẹgbẹ́ yìí láti rí oríṣiríṣi àwọn òṣìṣẹ́ lẹ́ka ti ètò okòwò àti àwọn ti afẹ́fẹ́ gáàsì, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ TUC, gẹ́gẹ́ bí òun náà ṣe ti wà ńbẹ̀, àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ẹni tí ń ṣe adarí wọn, Comrade Williams Ọ̀pẹ́rẹ́rẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ṣe eléyìí láti fi yé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn ń gba tirẹ̀ nípa ti ètò ìdìbò ọdún 2027. Bákan náà, ẹni yìí tó tún fi ìgbà kan rí ń jẹ́ ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ NUPENG ni ó ti sọ di mímọ̀ wípé àwọn fi ṣe eléyìí láti ẹsẹ̀ kòkó láti lè jẹ́ kí àtúnṣe kan kó wáyé nípa ti èròǹgbà ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí kan tí wọn kò tíì ní ìdánimọ̀ ni wọ́n ti yọjú síta wípé àwọn ni àwọn ṣe agbátẹrù ìkọlù tó wáyé ní ìlú kan tí wọ́n pè ní Ngoshe ní ìjọba ìbílẹ̀ Gwoza ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn tó fi mọ́ àwọn ọmọ ológun ni wọ́n ṣekú pa ní alẹ́ ọjọ́ kan ní àárín ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n kọlu ìlú yìí, tí wọ́n dáná sun àwọn ilé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin àwọn ènìyàn níbọn, tí ẹ̀mí fi bọ́ lọ́pọ̀ lẹ́nu ọ̀pọ̀ àwọn ènìyàn. Nínú fọ́nrán kan èyí tí wọ́n wá fi léde ní àìpẹ́ láàárọ̀ òní ní àwọn ẹgbẹ́ yìí tí wọ́n kún fún ènìyàn márùn-ún ni wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ pé àwọn ti gba ìṣàkóso ìlú náà kó tó di wípé ọdún ìtúnu ààwẹ̀ dé. Bákan náà, wọ́n sọ di mímọ̀ pé níbẹ̀ ni àwọn yóò ti ṣe ààwẹ̀ Ramadan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lórúkọ Allah àti àánú rẹ̀ ni àwọn fi gba ilẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà, àwọn ti kó àwọn ènìyàn yìí lẹ́rú tí àwọn yóò sì máa ṣe àmúlò wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ń bọ̀ ní ìlú Maiduguri àti ìlú Àbújá, nítorí pé ibẹ̀ ní ọpọ́n sún kàn báyìí, gẹ́gẹ́ bí àwọn ikọ̀ agbésùmọ̀mí yìí ṣe ti fi ohun yìí léde.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ lákòótán wípé iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti wà lórí ọ̀rọ̀ náà láti rí i pé wọ́n rí ọwọ́ tó àwọn ẹni wọ̀nyí. Ẹni tí ń ṣe Ọba Akeem Abímbọ́lá Owóadé, Aláàfin Ọ̀yọ́, ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday òní ṣàpèjúwe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí adarí rere tó ti ní ipa rere ní orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn àfojúsùn èyí tí ó fi ń jẹ́ kí ọjọ́ iwájú kó ní ìtumọ̀. Nínú ọ̀rọ̀ ìkíni kú oríire fún ọjọ́ ìbí tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún Aláàfin Ọ̀yọ́, Bọ̀dé Dúrójayé, òun ló sọ eléyìí di mímọ̀ láti ìlú Ìbàdàn tí ń ṣolúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ọba Aláàfin Owóadé ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa Ọbásanjọ́ àti àwọn ìwà ìfaraẹnijìn rẹ̀ èyí tí ó ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé kò yẹ kéèyàn wo ìwé láti lè mọ irú ẹ̀kọ́ tí yóò kọ́ látara ẹni tí ń ṣe ààrẹ àná ní orílẹ̀‐èdè Nàìjíríà. Aláàfin ṣe àpèjúwe ìgbésí ayé Ọbásanjọ́ gẹ́gẹ́ bí èyí tó dàbí ìmọ́lẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n bọ̀ lẹ́yìn rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ ní àkótán wípé àwọn ṣe àdúrà fún wípé kí ẹ̀mí gígùn kó dé kó jẹ́ ti Ọbásanjọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọjọ́ ìbí rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ènìyàn mẹ́rin ni wọ́n ti jí gbé lójú ọ̀nà Ìgbẹ́tì sí Kìṣí ní Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Ọláyínká Àyànládé ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti pa á láṣẹ fún àwọn ìpè kí àwọn ọlọ́pàá ní Ìgbẹ́tì kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ àwọn inú igbó lọ kí wọ́n lè rí àwọn ẹni yìí gbà padà. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ìbílẹ̀ ti ń wọnú igbó láti lè rí bóyá wọn yóò rí àwọn ẹni yìí gbà padà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá rọ gbogbo àwọn ará ìlú Ìgbẹ́tì wípé kí wọ́n ṣe àmúlò àǹfààní yìí láti máa fún àwọn ní ojúlówó ìròyìn láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn mẹ́rin tí wọ́n jí gbé lọ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù tí ń sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà obìnrin the Tigress Rena Wakama ni ó ti mú orúkọ àwọn agbábọ́ọ̀lù 12 síta gẹ́gẹ́ bí àwọn ẹni tí yóò máa ṣe àmúlò níbi ìdíje ife ẹ̀yẹ kòmẹsẹ̀yọ ti àwọn agbábọ́ọ̀lù tí ń sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti ọdún 2026. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìdíje náà ni yóò máa wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 11 oṣù kẹta wọ ọjọ́ 17 oṣù tí a wà yìí. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa figagbága pẹ̀lú orílẹ̀-èdè France, Philippines, Colombia, Germany àti South Korea. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọjọ́ 11 ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ nígbà tí wọn yóò máa kojú orílẹ̀-èdè Colombia. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kan tí.